Ó ń fẹ́ lẹ́lẹ́, afẹ́fẹ́ máa ń fẹ́ o. Ìmùlẹ̀ ọ̀rẹ́ o. I taste your lips. I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh yeah. Ìfẹ́ o, ṣùgbọ́n ó rújú o.
Ìrújú.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Ìrújú.
Ó rújú o. Ó jòyè lọ. Ó jòyè mi lọ. Ó rújú o.
Ìrújú.
Ọ̀rọ̀ yìí rújú ni o.
Ìrújú.
Ó rújú o. Ó jòyè mi lọ.
Ó jòyè mi lọ.
Àgbámọ̀ lórúnkún ojú ṣẹ́jẹ̀ ẹ ò rí ìfẹ́ o, a máa bilẹ̀. Baby girl, you were meant for me. You were meant for me. Ìjì. Ọ̀dọ́ ẹsẹ̀ wa yọ kúkú ní o.
Ẹsẹ̀ ọ̀dọ́ yọ.
Ẹsẹ̀ ọ̀dọ́ yọ lójoojúmọ́.
Bàbá ṣọ́.
Ọlọ́run jọ bá mi tọ́ ṣiṣẹ́ mi o. Orújú o.
Ìrújú.
Orújú o.
Ìrújú.
Orújú o. Ó kọjá èmi yá. Ó kọjá òye mi ni. Marabose ale, marebe alo, rebose le. Oh, orújú o. Orújú. Ó kọjá òye mi.
Wow. Ṣé ó máa tó ẹ? Adétọ́lá. Tí mo ti bẹ̀ ẹ́. Èwo ni òde ọ̀fẹ́ tó yàn mí báyìí? Ó ti ń sú èmi o. Tó bá ti di lunch, tó bá ti wà ní break, ṣé ká lọ jẹun ní cafeteria? Adétọ́lá.
Oh, yeah. Ọ̀rọ̀ ìfẹ́, yeah. Afẹ́fẹ́ fẹ́, afẹ́fẹ́, ó ń fẹ́ lẹ́lẹ́, afẹ́fẹ́ máa ń fẹ́ o. Afẹ́fẹ́, ìmùlẹ̀ ọ̀rẹ́ o. I taste your lips. I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh yeah.
Ìfẹ́ o, ṣùgbọ́n ó rújú o.
Ìrojú.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Ìrojú.
Ó rújú o. Ó jòyè lọ. Ó jòyè mi lọ. Ó rújú o.
Ìrojú.
Ọ̀rọ̀ yìí rújú ni o.
Ìrojú.
Ó rújú o. Ó jòyè mi lọ.
Ọjọ́ yé mi lọ.
Àgbámọ̀ lórúnkún ojú ṣẹ̀jẹ̀ ẹ ò rí ìfẹ́ o. A máa bilẹ̀ bilẹ̀. Baby girl, you remain for me.
Ah, báwo ni?
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀?
Yes, sir, báwo ni ti fẹ́ rí yín?
Ẹ ṣé kò sí?
Mi ì máa ń gbé tẹ bá yọnu salary mi, mo nídìí fóònù ni.
Ló máa ń rí smartphone kan lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo nídìí fóònù tí mo lè máa fi browse ni, sir.
Rí wo ló wá fẹ́ o?
Bí iPhone 13 ni, sir.
iPhone 13 ló pè lásán bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n.
Ṣé o mọ iye tó ń tà?
Mi ì mọ iye tó ń tà.
₦1.3 million ló ń tà.
Ẹ sà, mi ì mọ̀, èmi náà bí i 13,000 ló ń tà ni. Bẹ́ẹ̀ ni, sir.
Ó dà kó fẹ́ ṣiṣẹ́ ọdún kan kí wọ́n á fi ra iPhone 13 fún ẹ.
Ẹ sà, mi ì mọ̀ bí a kì í kúrò wà ní ẹnu géètì mi jẹ́jẹ́ sà nígbà yẹn.
Sí wàhálà.
Ẹ sà.
I won't return to this house until you are pleased with me. You are my brother. I can't cope with your silence. I miss you, Adetola. Hello, guy. It is over already. Máa bọ̀ nílé jọ. Yeah, kò sí wàhálà, máa bọ̀. Ti dáríjì ẹ̀.
Adétọ́lá.
Hey, ọmọ ọlọ́jọ́ bíi pàdí mi, happy birthday.
Ọ̀rọ̀ birthday là ń bẹ̀ sọ. Látàárọ̀ tí mo ti dúró bí, kí ló wá ń ṣe tó yẹn lórí fóònù?
Kò má bínú sí mi, ọmọ kan tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé lórí site yẹn ní orí òun mo bá sọ̀rọ̀ látàárọ̀. Epo fine gan.
Ṣé wọ́n láwọn ọmọ tó fine báyìí lórí site?
Ah, púpọ̀ ń bẹ.
Wow. Tó fine, but ó ṣe lè rí tó tún fine jù lọ.
Ah, irọ́ irọ́. Ilé tí wà òkè.
Ó sì wà okay.
Ẹ́ ó ti múná bẹ̀rẹ̀ o. Ọmọ ẹ̀ ti ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀. How are you? Sure. Ah, kí ló tó múra báyìí, ibo ló ń lọ?
Hey, mi ò lọ́bi kankan o. Mi ì trust wo àbẹ́yìn tẹ́wà lọ́fíìsì. Olúwa wa lọ sùn, máa tajú báyìí níjọ birthday mi, máa kọ́kọ́ bára. Mi ní wọṣọ, mi ní wà prepared, máa gbé John Thomas ni, máa gbé yẹn sákiri nínú ilé.
Kò tiẹ̀ kò le tó yẹn tí wọ́n máa ṣe pàrọ̀ fún ẹ, máa ká ẹ mórí bẹ́ẹ̀dì kó tó délẹ̀ bí àti ṣe kọ́ta fẹ́ ṣe.
Whatever, mo ti ready fún yín báyìí. Ohun tẹ́ bá fẹ́ ṣe, ẹ wá ṣe lójú mi. Pé màá ní high blood pressure torí mo fẹ́ ṣe birthday, èmi kọ́.
No, mo tiẹ̀ ṣe pàrọ̀ fún ẹ, máa gbé ẹ jáde náà, máa lọ ṣe fàájì ni.
Ẹ̀yìn better. Ìwọ tí mi trust, mo trust o.
In the Old Testament, in Greece, it was one way of Offenders.
Ojú ẹ̀.
Àwọn èèyàn máa stupid o. Ó ṣe ẹ̀mọ́ mi kò pé wọ́n pè mí lórí video call. Àwọ̀ tí wọ́n bí tí mo wò mọ̀ bóyá mo wà naked o, mọ̀ bóyá mo fẹ́ gbé video call anywhere. Ó ń pè mí, wá sí èbèrè lọ́wọ́ mi pé, "Can I call your video call?" And I say yes or no. Ah ah, irú nonsense wo lélẹ̀? Ah, wọ́n ló ra fóònù fún mi ni.
Kí ló wá dé tó máa ń decline video? Ah, kí ló tó hide face ẹ̀? She's beautiful now. Jẹ́ n tó pè.
Ah. Why are you calling me on video call? Please stop calling me.
Kí ló tó máa ń decline video mi báyìí? Okay. Oh. Okay. I'm so sorry. God.
Come on, come on, Detola, kí ló ń ṣẹlẹ̀? Ah, gbàgbọ́ yìí náà, ah. Kí ló dé? Wetin be all this? Ah, I don't understand o.
Ẹ sà, ẹ pè mí.
Ah, báwo? No, hold on, hold on, hold on. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Orí Detola lè nira. Anyway, bàbá mi ra condom. Ra packet méjì, ó ti yẹ. Tí ọmọ ilẹ̀ tó máa ń wá bí wáyé tó bá ti wá, kó mú lọ sí, ó yẹ, lọ sí boys quarter.
Tiwa. Ah.
Yeah. Ẹ má miss mi jù.
Ah, bẹ́ẹ̀ ò ṣe ní miss ẹ̀ ńgbà tó ṣe pé bóyá kìíní, I will miss you, of course. But Tiwa, ẹni tó fẹ́ lọ báyìí, ó rò pé bàbá yẹn ló yẹ kó wà ní. Ṣé mo gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí tá a tán léere àti pé bá a ṣe ń ṣe, for the first time, bàbá yẹn ló yẹ kó wá ẹ̀ wálé, kó tí wọ́n ló yẹ kó wà lọ. Ìwọ náà wò sí ẹni tó ṣe pé bóyá àwọn lé àwọn náà ẹ̀ àrírí tó yẹ pé lórí fóònù lásán làkàn tí ń rí ló sọ pé ó fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, ó ń ṣe mí bákan.
But sister mi, ẹ rí picture ẹ̀ ní sọ pé like ẹ̀ náà.
Nǹkan tẹ́mi kàn wò ni pé ẹni tó yẹ pé picture ẹ̀ lásán làkàn rí. Anyway, ẹ̀yin ọmọ ayé ìsìn tí yín ti yàtọ̀ sí ti tiwa. Nígbà tí tiwa, àwa ò ṣe, ọkùnrin gbọ́dọ̀ kọ́kọ́, ọkùnrin ló gbọ́dọ̀ wá bá obìnrin nílé. Kó ṣobìnrin ló máa tún wá kẹ́rù tó máa sọ pé ẹ òun fẹ́ lọ bọ́kùnrin kan, kò right.
Àǹtí mi, àǹtí mi, in this age and time. Lẹ́yìn sọ nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ ń sọ̀rọ̀ bíi bóyá bíi pé olden days kọ́ la wà.
I know.
Ẹ wo, ayé ti lajú ju nǹkan tẹ̀ ń sọ yẹn lọ. Yes, ẹ wò, kò make any difference. Tí bá lọ bá àbí tó bá bá mi bí, kò ṣe nǹkan kan. Ṣé ẹ tiẹ̀ bá mi dúpẹ́ ni? Wípé mo rí èèyàn tí mo pàpà like at the end of the day. Ah, ẹ jẹ́ kí n lọ, kí n lọ mọ ibi tó ń gbé, kí tẹ́ lọ mọ wá ẹ̀, kí n mọ orí èèyàn tó jẹ́. Ẹ jẹ́ kí n lọ mọ wá ẹ̀ for few days. Ẹ jẹ́ n bá gbé bóyá bíi 2, 3 days. Má lè get nǹkan kan pé okay o, bóyá orí èèyàn tí mo lè fẹ́ ni o. Tẹ́ wọ́n mọ̀ pé tí bá ti mú wá bá yín báyìí, ẹ máa gbà lọ́wọ́, ẹ máa gbà lẹ́sẹ̀ ni. Tell me, I pray for God, I'm not getting any younger. Ẹ just inside mi mọ́, let me go. Ẹ má worry, orí ìyá wa àti bàbá wa máa pẹ̀lú mi.
Àmín, àmín, àmín.
Everything will be fine.
Àmín, ó dáa.
Eh?
Àǹtí, ṣé mi ti ẹ̀ mọ́ gbóyìnbó rárá, mi gbọ́ view days.
Ẹ̀jẹ̀ mi fọ̀ ní mọ́ lọ few days o, ṣẹ́ṣe ní lọ báyìí mi ke tẹ̀lé ẹ. Torí èsì ni ẹ ke ṣèjẹ̀rí wọn níbẹ̀ mi láti tẹ̀lé ẹ ní o.
Mo gbé sí ayé ẹ lóde. Ó ti fẹ́ tẹ̀lé ẹ tún máa lọ máa bá ẹ dáná oúnjẹ.
Mọ́mì, ẹ mọ̀ dáná àárín ọ̀rọ̀ èmi àtàntí tiwa o. Àǹtí tiwa bẹ́ẹ̀ ṣó jáde bẹ́ẹ̀ ṣe ké pè mí. Ìkàrẹ́ bí mi ṣe lọ́ọ̀ṣì lálẹ́. Ìkàrẹ́ bí mi ṣe dínà. Èsì rẹ̀ mọ̀ ṣe o, èsì ru dínà èmi mọ̀ mọ̀. Gúnyán ṣe.
Wo gbé sí ayé ẹ. Wọ́n padà mú ẹ ṣakọ.
Kò jẹ́ kí n mọ kọ́kọ́ ṣe mọ́, máa tó gbára mi lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ pé mọ̀mọ́ ẹ béèrè kú ó kárọ̀ mi ní mi ká tẹ́jú ẹ. Títí mo rí mọ́mì gan-an, wọ́n ní má tọ́jú
Máa ṣe irun tó ṣe lọ, ọ̀gbẹ́ni. Lọ́kà ẹ pè mí, pè mí, wá gba. Tó bá ṣe tí ń bí débẹ̀ kò pè mí o. Tó bá ṣe ń lọ kó ṣáà máa pè mí. Kó bá ṣe video call náà. Are you sure? Mo wà, ẹ̀mí mi wà lókè o. All right then. My regards, okay? I'll be expecting your call.
Hello. Hello.
Oh, how are you?
I'm good.
This is Tiwa, right?
Yes, Tiwa. Look at you.
Nice to meet
Nice to meet you too, finally.
No, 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 babe, babe, babe. No. No. No.
Are you okay?
I'm okay.
Are you not happy to see me?
Come, come, come. I need to talk to you. Come.
Ṣóyí mí inú wọn ingrate ni wọ́n like láti máa support. Bí àwọn tí wọ́n máa ń fi ojú olóore gúngi, àwọn tí wọn ò náání àwọn òbí wọn tí wọ́n tọ́jú wọn dàgbà, àwọn tó máa ń tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ bàṣubàṣu. Legacy àwọn kan ni wọ́n ń bàjẹ́ yẹn. Wọ́n ti gbàgbé pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa padà bọ̀ definitely. Ó ti yẹ.
Ọmọ bóyá kúrú yìí ó lọ́pọlọ, ó kàn máa ń sọ̀rọ̀ ọlọ́pọlọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Orí ẹ̀ lọ ṣe ń pè mí ní Fanta. Ṣó ti yẹ? Àfi wo kọ́lọ́n kó máa ṣàánú wa. Ṣó ti yẹ?
Afẹ́fẹ́ máa ń fẹ́ o. Ìmùlẹ̀ ọ̀rẹ́ o. I taste your lips. I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh, yeah. Ìfẹ́ o, ṣùgbọ́n ó rújú o.
Ìrújú.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Ìrújú.
Ó rújú o. Ó jòyè lọ.
Ibi tí mix up yẹn ti wá, òun ni pé ìjọ́ tẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń bára yín sọ̀rọ̀ was on my birthday. So ó celebrate me by putting my picture on his profile picture. Bẹ́ẹ̀ mi náà ṣe máa ń ṣe fún òun náà ni on WhatsApp. So ó wá gbàgbé láti pààrọ̀ ẹ̀. Òun ló ṣe rò pé òun lẹni tó ń bá sọ̀rọ̀. So I don't know how you guys never get to see. And I'm deeply sorry. I know. I can understand.
I'm sorry. I'm sorry. I'm so sorry too. Like,
I am deeply sorry too, okay? Èmi náà wá sorry, Tiwa. Let's just pretend this never happened. N tó ṣẹlẹ̀ yìí kò wáyé. Erase it out of your mind. Mistakes do happen. Okay? No, it's all right. It's all right. So what I will do is try and call him up, call him up, and I'll give you your space, okay? Tó bá need anything, má hesitate láti pè mí. If you walk straight down on your left is the visitor's toilet, okay?
And then tó bá lọ down, you see the kitchen. Anything tó bá fẹ́.
I'm sorry once again. Ṣé pé ẹ lè bá mi pè kí ni mo bí tó wà because.
Like I said, you call him first to know. Tí ó bá ṣe díẹ̀, tí ó bá gbé, èmi náà tún to down. Okay? But just ring him that you're around.
Thank you. Thank you.
Pẹ̀lẹ́.
Thanks.
You're welcome. You're beautiful.
Thank you.
All right.
Oh.
Doctor, what did everything right?
Calm down. The first surgery was successful. A dúpẹ́ pé a pàdánù. Mo dẹ̀ receive call láti police station wọ́n pé ẹ ti wá report incident yẹn. That is very good. But ẹ tí lè lọ sìn o, kò sí problem rárá. Mo kàn fẹ́ jẹ́ kí patient yẹn kó lajú ná. A lè gba gbogbo information yẹn ká mọ ibi tó ti wà and all. So after that, then you're good to go.
Kò sí wàhálà, máa dúró. Tó bá jẹ́ ká rẹ̀ ṣáà ti yá mi, I will be here. No problem.
Doctor, ṣé àwa lè máa lọ?
Sure, any problem. Ẹ lè máa lọ. Sure, you guys did a very good job. Keep it up.
Thank you very much.
All right.
Uncle, ẹ̀ẹ̀kan yẹn ní pé apá ń ro yín, ṣé ẹ ṣì wà okay or ká fún yín lóògùn?
Oh, apá kò sí nǹkan tó ṣe mí mọ́, mo ti wà okay. Mo wà okay, ẹ ṣé gan.
Okay now, doctor.
All right.
Yes, sir. Ibi tá a ti wá, ó nọ̀sẹ̀ díẹ̀. Ẹ jẹ́ káwa máa fẹsẹ̀ rìn lọ tiwa.
Oh! Ẹ dúró, ẹ dúró. Ẹ gbọ́dọ̀. In fact, wallet mi àti fóònù mi gan, mi máa mọ ibi tó wà. Okay, ẹ má worry, ẹ jẹ́ n bá yín mú kan wá ní mọ́tò.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Nǹkan tẹ̀ tí ẹ ṣe fọ́ọ̀mù ẹ lẹ́yìn. In fact, ẹ ti buy heart mi. Fanta.
Ah, èwo tún ni Fanta?
Ẹni tó bá ṣe dáadáa ló máa ń fún ní Fanta.
Oh, a jẹ́ pé ẹ̀yin náà Fanta.
Ẹ ṣe gan. Ẹ̀rọ já máa lọ, já máa lọ, já máa lọ.
Kò gbé náà.
Kò gbé ẹ̀tọ́.
Message nǹkan, did you test him?
Kò gbé kọ́lẹ̀, mo ti message ẹ̀ náà, kò reply, then WhatsApp ẹ̀ náà kò kà.
Èmi náà send ẹ ní WhatsApp message, kò tiẹ̀ dá mi lóhùn, kò reply. I don't know what's going on. Mo dẹ̀ pé ọ́fíìsì, ń tọ́ fi yé mi ni wípé o ti kúrò bẹ́ẹ̀. Àdéhùn dẹ̀ ni pé tóun bá ṣe kúrò lọ́fíìsì, ilé lòun bọ̀. Òun ló sọ fún mi pé kí òun retí àlejò. So I don't understand bó ṣe wá rìnrìn ẹ̀. I can't wrap my head around where I think he will be by now. Mi ì mọ̀ bí tí mo lè sọ pé mo fẹ́ wá sí.
Ẹ kí Jésù pé because kò gbọ́.
Oh, no, máa pè bí. Jẹ́ n pè bí. Let me try. Mi ò mọ bíyàn. Ah. Adé, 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 don't do this. Ah. Àti dàgbà ju gbogbo nǹkan báyìí lọ now. Ah, can you be? I don't know why you go carry phone, you no go pick. Adetola, you no be small pikin. This thing na mobile phone. You go dey carry am go anywhere you. Ah, ah. Kí ni gbogbo ilé náà? Ah, kò tún gbàgò. Eh? Ah. Why you no go? Hey. Mi bí ẹni pé mo rí rẹ̀ rí ni ṣá. Ah. Hey. Láti aago 12 ọ̀sán. Ta ni mo tún lè pè náà o? Jẹ́ n pe mechanic ẹ̀. Hello? Kabiru? Ṣé Adétọ́lá ò sí lọ́dọ̀ ẹ̀? Kò gbé mọ́tò wá sọ́dọ̀ ẹ̀? Kò gbé mọ́tò wá. Ìjẹta wá ó dàbọ̀ máa wọlé tiẹ̀. Kò sí ọkọ. Ah. Tiwa.
Yeah.
Ọ̀rọ̀ ti rí bó ṣe fẹ́ rí. And I noticed that you're not comfortable. Ibi tí mo fi ẹ́ lẹ̀ sí láti ìgbà tí mo ti wọlé lọ ló ṣì wọ̀. And I quite understand. So ohun tí mo bá ní ká ṣe lélẹ̀, options méjì ló wà nílẹ̀. And one of it is that èmi máa lọ. I'll go outside, rent a hotel, màá wà níbẹ̀. So that you can be free to move around, wọ ibi tó bá fẹ́ wọ̀, wọ kitchen, ṣe bó bá ṣe wọ̀ ẹ́. Tóun bá ti dé, ní kó pè mí right away because tílẹ̀ bá fi ṣú, ó máa difficult fún èmi láti tètè rí hotel. So ohun tẹ́mi máa ṣe ni pé I will go now, I rent hotel. Tó bá dé, then á pè mí. So ti yẹ. The other option is this. I can easily take you down to your house. Ká má bàa falẹ́ rìn. What about that?
Kò possible, mi ò lè lọ mọ́lé ni because time ti lọ already and ọ̀dọ̀ mi dẹ̀ jìnnà gan. Tá bá ní ká kúrò nísìnyí pé ká máa lọ, ilẹ̀ máa ṣú. Mi ò lè fẹ́ fi òórùn rìn. Kò possible. I rather stay back. Màá dúró dè tó máa fi dé. Màá dúró dè.
Yeah, orí sọ, orí sọ. Òru mẹ́ni ọ̀wọ̀. Bó ṣe sọ, you're correct. Àti pé Yorùbá gan sọ pé ní abíire kò kí rìnrìn òru. Kò ṣe pé mi náà ni mo ní confidence tó yẹn láti máa drive lóru. Mo kọ̀ wó pé
I manage. Wait for him.
Just feel at home. Oh, but ó tí ì jẹun náà still.
I'm okay.
Nígbà tí èèyàn ń kọ lẹ́tà sí ulcer ni when you refuse to eat and but it's alright.
Try, you know, because I don't understand what is happening. Like,
Keep trying him. Ọ̀run tiẹ̀ ti ń kọ́ ẹ̀mí, so let me just. Ẹ pè mí tí a bá ti wá ti wọlé.
Kò gbé náà ni.
Ẹ Adé wá bá mi ń bì. Báwo ni tiẹ̀?
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Tiwa, báwo wà ní ìsìn? Ṣé kò tí ì padà dé náà ni? Ìyẹn lágbára díẹ̀ o. Ṣó ṣáà ń pè ṣá? Ẹ ó dáa, kò burú, ìwọ ṣe sùúrù. Ó kàn ṣe máa pè é náà ni. Ẹ Ọlọ́run aṣọdé láyọ̀ àtàlàáfíà. If there's anything, like I said, just call me, okay? Yeah.
Lórúnkún
Yeah. Ṣó ti jẹun? Ah, all right, that's fine. That's fine. Kò sí wàhálà, èmi náà ṣe máa pè é padà. But tó ẹ bá ti ríra, kó jẹ́ kí n tètè mọ̀. All right, bye dear. Yeah.
Méjì. Ọ̀dọ́ ẹsẹ̀ wa yọ kúkú ní o. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ lójoojúmọ́. Bàbá Ọlọ́run jọ bá mi tọ́ ṣiṣẹ́ mi o. Orújú o. Orújú o. Ìrújú. Orújú o.
Adétọ́lá dà? Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ pa mí ni.
Níbo?
Ó fẹ́ pa mí. Ó fẹ́ pa mí.
Òun dà? Adétọ́lá dà? Òun dà?
Dẹ́tọ́lá, Dẹ́tọ́lá, ó fẹ́ pa mí.
Níbo? Àlá. No, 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 Tiwa, Tiwa, you need to calm down. Kò lè ṣe kó má rí bó ṣe ń rí. Ó ṣì ń gbé guilt yẹn, ohun tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ṣì ń gbé sọ́kàn. Mo ní erase it, pretend nothing ever happened. Ah, wait, ah, no, no, really bad. What do we do now? Kí ló ṣẹlẹ̀? Take it easy. Calm down. Calm down. Calm down. Calm down.
Ara mi gbọ́, Ọlọ́run kò fọ́ pa mí, Ọlọ́run kò fọ́ pa mí. I'm shaking. Ara mi gbọ́. I'm shaking. I'm shaking.
I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh yeah. Ìfẹ́ o, ṣùgbọ́n orújú o.
Ìrojú.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Ìrojú.
Orújú o. Ó jòyè lọ. Ó jòyè mi lọ. Orújú o.
Ìrojú.
Ọ̀rọ̀ yìí rújú.
Ó dàbí ẹni pé ó ṣì ń kábàámọ̀ ohun tó ṣẹlẹ̀.
Kò ṣe wípé bóyá pé mo regret nǹkan tó ṣẹlẹ̀. At least nǹkan tó ṣẹlẹ̀, I did it pẹ̀lú conscience mi ni. I was with my right senses. Then adult ni wá. And I did it with my full chest. All because I was carried away with what I saw. Though I'm having regrets. Ní side kan wípé virginity tí mo ti keep for so long. Ṣé kí mo máa ṣe lose it just like that? Mo kàn lose it ṣákálá. Mi plan ẹ̀ báyìí. Mi plan ẹ̀ báyìí.
Yeah, babe. Mo fẹ́ kó erase ẹ̀ kúrò lọ́kàn ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ just like that. Gẹ́gẹ́ bó ṣe sọ, kò sẹ́ni tó fipá múra wọn náà àá méjì. Ẹlẹ́ẹ̀kejì, ohun tó bá ti múyàn tó ti fi rẹ̀ sírú situation táwa, we had 100% privacy. Tó bá ti dé stage yẹn, kò sí nǹkan tí èèyàn lè ṣe. Tọmọdé bá sùn, tọwọ́ ẹ̀ á bọ́ ni o.
Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Just bí wọ́n ṣe nurse regret. The only regret tèmi kọ́ rèé ń bì. Kò ṣe pé mi ni regret yẹn kọjú sí o. It's about Adetola. Láti ìgbà tá a ti wà ní kékeré, even di bá ṣe ń sọ yìí, Adétọ́lá avoid láti máa ní nǹkan púpọ̀ ṣe pẹ̀lú obìnrin tàbí kó máa kóbìnrin, nítorí pé ó ní lọ́kàn pé ó wù òun kó jẹ́ pé virgin lòun, which I believe you would have been the lucky one. But ó bà ní kò bàjẹ́. You are still like 90% a virgin. Tí ó bá ṣe díẹ̀ kẹ́ tó súnmọ́ra yín àbí bóyá lẹ́yìn ìgbéyàwó yín, gbogbo ẹ ṣì máa le síbẹ̀. Òun náà dẹ̀ mọ̀ bóyá máa fọgbọ́n ṣe. Irú èyí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ láàárín yín, òun náà pọ̀ dọ́gbọ́n wàá fún dìmọ̀. I look like you're still a virgin. Yeah, at that point, òun náà á rí pé á rò pé bóyá o ṣì jẹ́ virgin. Tí ìyẹn ò bá dẹ̀ wá work, ó kàn máa ló gbáǹkó ni. So wàá dẹ̀ jẹ́ kó yé pé ìgbà tó wà ní school, pé you are a sports woman, ó máa ń sáré àbọ̀ máa ń ṣe long jump. Mo kì í tí wọ́n bá ṣe ń nu ẹsẹ̀ yẹn pàápàá bẹ́ẹ̀ tó sá, ó máa ń exercise máa ń make you lose virginity. Ó máa understand. A kọ́ ni pé at least ó máa rí pé ó sì fún síbẹ̀, ó sì tight. So,
I'm just there. Like, I'm just there.
It's alright. Èmi náà sì àwọn èmi sì àwọn lè kú sí.
Why? Why? I wish kò jẹ́ pé ó yẹ pé àǹtí Tọ́lá ni ṣe pé àǹtí Tọ́lá ni mi pẹ̀lú ẹ̀ ní nǹkan tàjọ ní. At least mi ò ní ní cause láti repress anything.
Orújú ọ̀rọ̀ yìí rújú ni o. Orújú ni o. Orújú o. Ọjọ́ yẹn mi lọ. Ọjọ́ yẹn mi lọ. Àgbàmọ̀ lórúnkún ojú ṣẹ́jẹ̀ ẹ ò rí ìfẹ́ o. A máa gbilẹ̀. Baby girl, you were meant for me. You were meant for me. Méjì. Ọ̀dọ́ ẹsẹ̀ wáyọ̀.
Báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fún àǹtí mi? Kí ni mo fẹ́ sọ fún Tókẹ́? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún Kàrẹ́? Wípé mo lose virginity mi just like that. Èmi tó jẹ́ wípé mo máa ń preach against all this all the time. The virginity is purity. Pé kéèyàn keep ara ẹ̀, kéèyàn máa ṣe ìranù káàkiri. Not until téèyàn bá rẹ́ni téèyàn fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Then why? What came over me? Why did I do this? Something I've cherished over the years, that I've kept to myself over the years. Then why? Why?
Ìrújú
Just like that.
Nǹkan bẹ́ẹ̀ o. Nǹkan bẹ́ẹ̀ o.
Bá mi sọ fún àwọn èèyàn mi.
Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìrújú.
Really? Akin?
Adétọ́lá. Adétọ́lá, ó wà heartless gan ni o. Ó ṣèyàn gidi o. Èèyàn burúkú ni ẹ o. Yes, you're so heartless. Kí ló ṣẹlẹ̀? Ó send address ẹ sí mi, ó send gbogbo ẹ̀ sí mi pé kí n máa bọ̀ kí wọ́n rí ẹ. After all our plans and all of that, I got here, mi ò rí ẹ, mi ò ṣe anything. Mo send the messages ẹ, mo send the WhatsApp, kò sí nǹkan tí mo ṣe, mo pè é, ó gbé call mi. What happened? Ó wá dídọ̀ wá tí kò mi.
Má bínú. Ó tó kó bínú sí mi because I had an accident. Ọmọ tí mo dẹ̀ gbá gan, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Honestly, nǹkan tó jẹ́ kí n hook hospital nìyẹn. So mi ì tẹ́ mọ tí fóònù mi wà gan. Ìgbà tí máa débẹ̀, mo ti bá miss calls rẹpẹtẹ. Ìdí nìyẹn mo fi ń sáré bọ̀, mo ní láti fa etí mi báyìí wá sílé wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Má bínú sí mi.
Pẹ̀lẹ́, ṣé nǹkan kò ṣe é ṣá?
No, no, I'm fine, I'm fine. Ó kàn jẹ́ ọmọ yẹn ló wà ní critical condition, but it's all settled now. Mo ti yanjú ẹ̀. Mo dẹ̀ trust Akin, ṣé ó ti bá mi tọ́jú ẹ̀ dáadáa?
Akin.
Yeah.
Akin, yes, he tried his best.
I trust him. Okay, you know what? Mo ń bọ̀, jẹ́ n sáré lọ freshen up, kí n change.
Ìsọnù ẹ̀kú ìyẹn dààmú mọ́ra o. Mẹ́lẹ̀ sọ o, mẹ́lẹ̀ rí o. Ó ṣá balabala. Oh, yeah. Ọ̀rọ̀ ìfẹ́, yeah. Afẹ́fẹ́ ń fẹ́.
Afẹ́fẹ́.
Ó ń fẹ́ lẹ́lẹ́. Afẹ́fẹ́ máa ń fẹ́ o.
Afẹ́fẹ́.
Ìmùlẹ̀ ọ̀rẹ́ o. I taste your lips. I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh, yeah. Ìfẹ́ o, ṣùgbọ́n ó rújú o.
Ìrújú.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní.
Ìrújú.
Ó rújú o. Ó jòyè lọ. Ó jòyè mi lọ. Ó rújú o.
Ìrújú.
Ọ̀rọ̀ yìí rújú ni o.
Ìrújú.
Ó rújú o. Ó jòyè mi lọ.
Ọjọ́ yé mi lọ.
Àgbámọ̀ lórúnkún ojú ṣẹ́jẹ̀ ẹ ò rí ìfẹ́ o. A máa bilẹ̀ bilẹ̀. Baby girl, you were meant for me. You were meant for me. Ìjì. Ọ̀dọ́ ẹsẹ̀ wa yọ kúkú ní o.
Ẹsẹ̀ ọ̀dọ́ yọ.
Ẹsẹ̀ ọ̀dọ́ yọ lójoojúmọ́.
Bàbá ṣọ́
Ọlọ́run jọ bá mi tán ṣiṣẹ́ mi o. Orújú o.
Ìrújú.
Orújú o.
Ìrújú.
Orújú o. Ó kọjá èmi yá. Ó kọjá òye mi ni. Marabose ale, marebe alo, rebosere Oh, orújú o. Orújú.
Ó kọjá òye mi.
I'm tired, like, I just have enjoyment today.
No, no, no.
Oh, hold on now.
Ṣé enjoy ara ẹ lẹ́nu?
It is.
Are you sure? You know what?
Mm-hmm. What? Oh, so fast. Oh, no, má ṣe bẹ́ẹ̀.
Tiwa, kí ló ṣẹlẹ̀ náà?
Kò sí nǹkan kan, mi nǹkan yìí fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni.
Ah, o fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀. But there is no big deal now, o ṣẹ̀ṣẹ̀ máa ṣe kíní now.
No, no, mi ò ṣe rí.
O ò ṣe rí. So, o mean pé o ò tí ì mọ ọkùnrin bó ṣe wà?
I'm still a virgin. Mi ò ṣe irú nǹkan tó jọ bẹ́ẹ̀ rí.
Wow. Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀, I can always wait. Yes, I will wait.
Are you sure?
Sure.
So, ìgbà tá a máa ṣe wedding?
Yes, I will. I will wait.
Are you serious?
Of course, tó bá mọ bí mo ti ń wá virgin láti jọ ẹ, then you are my dream come true.
Thank you. Thank you for being an understanding man. Thank you so much.
Òun gan ṣe ẹni tó máa ń pẹ́ǹtà bẹ́ẹ̀, òun pẹ́ǹtà rí ara ó máa tó dé. Ah, ó jàre, ó ṣé. Thank you. Àkọ́kọ́ kan. Kò kàn fi yẹn rẹ̀ ǹgbẹ́ náà ni kò fi dé. Pẹ̀lẹ́. Kò ń ṣọmọ tó máa ń pẹ́ǹtà rárá rárá. Ó máa tó dé nsìn.
Kò sí wàhálà, máa dúró dè.
I just want you to feel at home, okay?
Ẹ ṣé gan.
Please take your drink.
Ah. Olórí ńlá, ṣé lé ló ń bọ̀ ní àbó ń lọ bìkan?
Owó Akin àfi sùúrù. Akin, ó máa ti wọlé. Jẹ́ n rí ọ̀rọ̀ wà jọ.
Ẹ̀ ló ṣẹlẹ̀?
Ó ní ọ̀rọ̀ kan tí ó bother mind mi. Ṣé wo ò rí pé ó dàbí pé àsìkò ń lọ?
Àsìkò fún kí ló yẹ?
Nígbà míì, ìrìn tó yẹ kí èèyàn fi ọdún 10 rìn, ẹlòmíì máa fi ọdún 3 rìn tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìrìn tó yẹ kí èèyàn fi ọdún 3 rìn, ẹlòmíì á sì fi ọdún 10 rìn tiẹ̀.
Yeah, vice versa ní ọ̀rọ̀ ilé ayé.
Torí ọ̀rọ̀ ọmọ Tiwa ẹni.
Kí ló ṣe?
Notice pé within this period tí mo dẹ̀ meet ẹ̀, intimacy yẹn pọ̀ gan was apart from the fact that she's beautiful.
Okay.
Ó mọ náà dá, ó mọ ilé túnṣe, and she's very hardworking. Mo níṣẹ́ lọ́wọ́, òun náà níṣẹ́ lọ́wọ́. But olórí ibẹ̀ ni pé she's still a virgin. Honestly.
Wow. That's good.
Mo rò pé kò sí nǹkan tá à ń dúró dè mọ́. She's ready, I'm ready. Akin, wọ́n á fẹ́ kó sọ fún mi kí làwọn nǹkan tó kù téèyàn lè ṣe kó tó lè gbóbìnrin sílé tó jẹ́ àwọn nǹkan tí mi tí ì ṣe tẹ́lẹ̀.
Yeah, well, ó ti mọ àwọn èèyàn ẹ̀, òun náà sì mọ èèyàn ẹ̀. Fine, èmi náà mọ̀ pé the girl is hardworking, ó dẹ̀ mọ́ná dá, ó ṣe gbogbo ẹ̀. Ó níṣẹ́ lọ́wọ́, òun náà níṣẹ́ lọ́wọ́. Bó ṣe sọ ló ti ready.
Èmi gan ti ready.
Ìwọ tẹ́mi dẹ̀ mọ̀, I know you're ready and capable. Ó dẹ̀ olówó lọ́wọ́ náà too. Èyí tó wá sọ yẹn tó tún jẹ́ ti virgin. Ah, no, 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 no. I mean, I think the only thing tó kọ́ necessary náà ni pé courtship, and that courtship is just kẹ́kọ̀ọ́ fi mọ́ ara yín dáadáa better. So.
Ibi tí mò ń lọ gangan nìyẹn. Then how long ni courtship lè last kó tó di pa ṣe the next thing?
How long, how long? Kò ṣe pé bóyá wọ́n máa ń sọ pé time báyìí pàtó. The essence is for you to know each other well. Àwọn kan tó like, tí wọ́n náà like, tó dẹ́jọ́ like then and every other things, so that àti gbé papọ̀ yín kò ní nira púpọ̀. Wọn kì í dá ọjọ́ báyìí pé báyìí ló. I think reasonably, common sense, native experience should tell you that minimum of 3 months. After then, tẹ́ bá rí pé ẹ ti wà okay, ẹ jẹ́ o, you can.
Ibi tí mo lọ gangan nìyẹn o. Because any moment from now, I might propose to this girl.
Oh!
Honestly, lọ máa kọ́ bá ṣe ṣe best man sílẹ̀ o.
Kíákíá ni.
Kò ní pẹ́ mọ́. Lọ máa múra sílẹ̀.
So fẹ́ fi mí lẹ̀?
No, ah, lọ máa kọ́ bá ṣe best man náà. Kò sí time.
Yeah, that's correct. Best man.
Akin the best man.
Eh, ah, ọmọ àgbà.
Ní sùúrù ó kù díẹ̀.
Ó yára.
Ọ̀rọ̀ òwe tani kí bàbá màmá gbọ́ o, bó bá bọ́ ẹ, ọ̀rọ̀ á sọra ẹ̀. Òróró pẹ̀lẹ́ran wọn jọ ń gbé ni. Bọ́rọ̀rọ̀ fọ́ mẹ́ràn, ẹ̀rọ àbàjẹ́ pátá. Òróró òun ẹran wọ́n jọ ń gbé ní. Bọ́rọ̀rọ̀ fọ́ mẹ́ràn, ẹ̀rọ àbàjẹ́ o ni mo ṣe ní. Bàbá ló lè tukọ̀ ayé ẹni ká má kọsẹ̀, bàbá ní tukọ̀ wa. Bàbá ló lè tukọ̀ ayé ẹni ká má kọsẹ̀, bàbá ní tukọ̀ wa.
How you doing? Adetola will propose here any moment from now. Just play along, okay? It's your day, it's your joy. Forget about me. Ogbo, please don't mess it up. Okay? I'm happy for you. Congrats. And
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́.
Mo
Mo ń bẹ́ẹ̀ ṣeré mi jọ, mi ò gbọ́ kankan. Ó ń sọ fún mi sìn pé àwọn staff ti wà nílé.
Àwọn staff kí ló?
Kò sí wàhálà, since tó yẹ pé department wa náà ló win, party ti bẹ̀rẹ̀ ni àwọn tó kù wá wọn wá, fídíò lọ́wọ́ máa jẹ́ ní tiwọn. So jẹ́ síbẹ̀ pàdé mi.
Yeah, yeah. Ká wọlé àbí?
Ah, jẹ́ lọ náà, ah, ìgbádùn ti bẹ̀rẹ̀.
Guy, what the gate now? What are you doing? Can I have yours? Yeah. Okay. Yeah, can I have yours?
Oh, thank you.
Okay. Oh.
Èyí ni fún contract tuntun tí a ṣẹ̀ṣẹ̀ gbà. So let the celebration begin. Cheers.
What's this?
Say yes. Say yes. Say yes. Tiwa. Say yes. Say yes. Say yes. Say yes.
Yes.
Tiwa.
Yes.
Say yes.
Yes.
Tiwa.
Yes.
Say yes.
Yes.
Tiwa, will you marry me?
Yes.
Say yes.
Tiwa, say yes.
Say yes.
Yes.
Say yes. Tiwa. Tiwa. Say yes.
I'm sorry, I can't do this.
Tiwa.
Ta ní kí bàbá màmá gbọ́ bó pẹ́ ń bọ̀ ọ̀rọ̀ àsọ̀ra.
Adétọ́lá, Adétọ́lá, àkókò tó dé, kò tó dé, Adétọ́lá.
Ta ní kí bàbá màmá gbọ́ bó pẹ́ bóyá ọ̀rọ̀ àsọ̀ra ẹ̀. Òróró pẹ̀lẹ́ran wọn jọ ń gbé ni. Bọ́rọ̀rọ̀ fọ́ mẹ́ràn ẹ̀rọ àbàjẹ́ pátá. Òróró òun ẹran wọ́n jọ ń gbé ní. Bọ́rọ̀rọ̀ fọ́ mẹ́ràn ẹ̀rọ àbàjẹ́ o ni mo ṣe ní.
Kí wàá ṣe fẹ́ gbọ́? Sórí ọ̀rọ̀ wípé o tiẹ̀ máa ṣẹ́yìn yẹn, kọ́kọ́ yọ̀ yẹn kúrò ńbẹ̀. You know I won't tell you to do that. Màá ní kó lọ ṣẹ́yún.
Tí nǹkan míì tàbí tí burúkú míì bá gbàbẹ̀ yọjú jọ, kí ni at the end of the day, irú ẹ̀gbọ́n wo láyé fẹ́ sọ pé mo jẹ́ sí ẹ, tó fi máa jẹ́ wípé oyún wá wá by mistake, then the next thing for me is to tell you to go and take it out? I can't. Ọmọ ọlọ́mọ tó ń bọ̀ wá jayé títí ẹ̀, màá kàn ní pé kó lọ gbọ́n dànù, kó lọ gbọ́n yọṣá, nítorí pé ọ̀rọ̀ kan di ọ̀rọ̀ àìyedè láàrin ẹ̀yin méjèèjì ọ̀ láàrin ẹ̀yin mẹ́ta wá. Tó bá ti dé bá ní kì í èèyàn kì í yẹrí o. Ṣòro ti ṣẹlẹ̀ nìyẹn. So what I want you to do is pé kó pe Adétọ́lá fúnra rẹ̀. Á better kó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún Adétọ́lá o, báyìí kásá, báyìí kásá o. You know, no one is above mistake. Tó bá dẹ̀ ti ṣe, a máa need láti wá solution náà ni. So you let him know, you tell him the truth. Wá pa àwọn méjèèjì jókòó, bó bá ṣe fẹ́ bá wọn sọ, kó bá wọn sọ. Lóòótọ́ mo mọ̀ pé gbogbo ẹ ti dàrú bọ̀, tọ́lọ́run á bá wa tún ṣe. But telling you to get rid of the pregnancy is not even an option. Ìyẹn ò tiẹ̀ lè lọ. Sórí ẹ kọ́lọ̀ má jẹ́ kéèyàn ṣe Ọlọ́run fúnra rẹ̀ o. Nígbà tó gbóyún Akíntọ́lá síkùn, tó wá ń tẹ̀lé Adétọ́lá káàkiri, tó ṣe o fẹ́ gbọ́mọ ọba fọ́ṣun ni. At the end of the day, ìwọ la máa rí báwì, ìwọ lójú máa padà tí ìwọ sórí, ìwọ ni wàá padà wá jẹ̀bi everything. But if you can just tell the truth now and just call lágbájá báyìí báyìí o, wá rí pé gbogbo ẹ̀ máa ní, ó máa ní, because ẹ ti fẹ́ dorí èmi gan rú báyìí sí. I think you should. O ò lè kú, just say it. Àìsọ bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Òtítọ́ ni, nǹkan tọ́lọ́run dẹ̀ fẹ́ ni. And I don't want you to worry. You're my sister. Tí bá ní pé kò do otherwise, even our mother will be very, very unhappy with me in the grave. I'll be here for you. Whatever the outcome is, just call me, okay? Just call me. You have to go and tell him the truth. Open up to him. Let him know pé tó Adétọ́lá báyìí báyìí.
Òróró òun ẹran wọ́n jọ ń gbé ní. Òróró.
Tiwa, àlàyé tí mo fẹ́ kó ṣe fún mi ni the reason why you walked out on us 2 days ago.
Adetola, I am tired. Tired of pretending. I am tired of all this pretense. Adetola.
Tiwa.
Why did you do this to me?
I don't understand.
Why did you do this to me?
Kí ni mo ṣe? I don't understand.
Mi mọ̀ pé ìwọ kọ́ ló wà lórí DP ẹ̀. The day you had his birthday, I thought it was you. Coming here, I was happy to see you. I was happy meeting you. But I'm the regret of my life.
It's all right. See, you know, like obìnrin máa kí.
Akin, allow me! Let me talk. Do not shut me up!
Mo ti dárí.
Hey! Don't try it!
Sọ fún kó dáríjì náà.
Akíntọ́lá, calm down now. Ọ̀rọ̀ tó ṣe sọ yẹn sí kò tiẹ̀ tí ìgbà kankan jọ mọ́ bó ṣe work out on us. Ó ń sọ̀rọ̀ profile picture. I don't even understand.
Just tell her you forgive her. At the end here.
Calm down.
Èṣù ti yá mi lọ. Èṣù yá mi lọ, èṣù yá Akin lọ, èṣù yá gbogbo wa lọ.
I don't understand.
Adetola, I came to see you. Ìwọ ni mo wá rí lọ́jọ́ yẹn. Something just, ah, èṣù bá lágbára fún nígbà náà, èṣù lágbára. Ah! Èṣù yá mi lọ. Adétọ́lá, èṣù yá mi lọ. Mi ò meet ẹ. Like, you know, mi ò meet ẹ lọ́jọ́ yẹn. I only met Akin at home.
Kí ló ṣe Akin?
Unfortunately, I jumped at him. I thought he was the one, and I kissed him just because I was overwhelmed.
You kissed who?
Adetola, I kissed him.
You kissed?
He kissed me, and like we both
So kiss you there for me. Akin, o kiss ẹ.
She said she kissed me. See,
We both kissed. We both kissed one another. I'm sorry, I was just so emotional. Èṣù ló yá, èṣù yá mi pẹ̀lú ẹ̀ lọ ni. Èṣù ló yá wa lọ.
I still don't understand. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Yes, there is still more to this. Akin, oya, say the rest.
Say the rest. Don't leave me to this alone. Say the rest. I've been talking. I've been the one talking. Oh yeah, sọ nǹkan tó kù, sọ nǹkan tó ṣe, sọ nǹkan tájọ ṣe. Say the rest.
I'm not good in literature. I'm going to narrate story. I had F9 in literature, so.
Adétọ́lá, mo ṣe.
Ẹ̀ẹ́dẹ́ ẹ̀tù, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìwọ narrate ẹ̀, tó wọ́n bá lè narrate ẹ̀ sọ fún mi.
Mo ti ṣe lẹ́dàá ẹ̀.
Ó ṣe ní àtọ̀.
Adétọ́lá, mo ṣe. Adétọ́lá, I was just here waiting for you and I had a bad dream wípé ó fẹ́ pa mí lójú oorun. And I got scared. And I got scared.
Okay.
I didn't know what came over me. Mi mọ nǹkan tó ṣe mi mọ nǹkan tó jọ ṣàwa méjèèjì. And all of a sudden, owó dẹ sọjọ tó lọ lówó dẹ sọ nǹkan tó ṣẹlẹ̀. Àfi sọ má dá mi dá, má dá mi dá nǹkan tó ṣẹlẹ̀. Sọ nǹkan tó ṣẹlẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? You tell me, tó o bá sọ̀rọ̀ tó lè sọ fún Mi.
Mo ṣẹlẹ̀ dá.
Ó ṣe mí àtọ̀.
Please no. Okay.
Ṣé dandan ni kò sọ ni?
Adetola, to clear my conscience, and I don't mean to do this to you.
Sorry, babe.
I don't mean to do this to you. Èṣù ṣàyè mi pẹ̀lú èlò, èṣù yá méjèèjì lọ. I'm sorry. Adetola, I'm sorry. He deflored me. He took my virginity from me. He took my virginity.
What?
He took my virginity.
What? Please come again. Akin did what?
My virginity.
Ah!
It's a mistake. It's a mistake.
Akintola! Akin! Akintola! Ah! Akintola!
Adetola jọ̀ọ́, èmi pẹ̀lú ẹ̀ lájọ ṣe ìjọba jọ. I'm sorry. Èṣù ló yá mi lọ, èṣù.
Akin!
No, I don't mean to do this. I don't mean to hurt you. I don't mean to hurt you. Adetola, please, in the name of God. Èṣù ló yá mi lọ. I am sorry. I am sorry. I am sorry.
Not again.
Torí Ọlọ́run, mi ò mọ̀ pé kò kì í ṣe wá ní Ọlọ́run. Adetola, yóò dáríjì mi, yóò dáríjì mi, dáríjì mi torí Ọlọ́run.
I did not know what came over me. I'm sorry. I'm sorry.
Stop! Akin, nothing came over you. It is just your way of life. I should have been married by now. Àbó ti gbàgbé Kíkẹ́.
Ah, mo bá rí mú. Kí ló dé ọmọ yìí?
She like it.
Mo ti like ẹ̀ jù.
Honestly.
O mọ̀ pé ìpa gbélé ìgbé mi ṣe. Ah, gbé e fún ọ̀rẹ́ mi ní òní mo lò. Kí ló dé?
Akẹ́lá ò ní pa mí.
Wọ́n lè la Adétọ́lá yóò lè mọ́. Kódà.
Akin.
Fani. Ṣiṣẹ́ fi ẹ̀kọ́.
Ah. Ga o. Obìnrin. Obìnrin. Ha. Ọmọ tí mo fẹ́ fẹ́. Ah. Ah. Akin. Akin.
But this is not right. Bóyá ń ṣọ̀rẹ́ kọ́ leléyìí o. Ó dẹ̀ mọ̀ pé ọmọ ẹni mo fẹ́ fẹ́. Ah. Ṣóbìnrin tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Ah, Akin. Akin. Mo fẹ́ ṣe kó ṣèdájọ́ ara ẹ̀. Ohun tó ṣe, ìjìyà wo ló tọ́ sí ẹ?
Ká má parọ́, ká má jalè. Jẹ̀bi ikú. Pápá
Ikú. Mi ò lè pa ẹ́. Ẹlẹ́ran ara bíi tèmi. Tó wá jọ́rẹ́ mi tímọ́tímọ́. Ah. Kò ní jọ́rọ̀ obìnrin ló máa díjà èmi àti ẹ sílẹ̀. I will look so stupid. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ obìnrin ló máa darí èmi àti ẹ rú. Kíkẹ́.
Adé.
Bọ́stà.
Adé, má ṣe báyìí.
Bọ́tà kò fèmi àtọ̀rẹ́ mi sílẹ̀.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, I promise you. We never do it again, I promise.
Ìta.
I will never try it.
Ọ̀rẹ́ ni wá. O fẹ́ dà wọ́n.
Adé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, I will never try it again, jọ̀ọ́. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run.
Bọ́stà.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, I promise. Ah.
Ṣé kí n bẹ́ẹ̀ ju báàgì ẹ̀ síta? Akin. But you know this is not right. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa.
I'm sorry. Deeply sorry. Oh, sorry.
Ah, Ọlọ́run. Akin. I should have been married by now. Knowing fully well how much I love this girl. Ó dẹ̀ bá ní nǹkan pọ̀. Nísìn, ó tún ti gbé kinní láǹgbàlàǹgbà ẹ̀ lọ́dọ̀ ọmọ tí mo ẹ̀ṣẹ̀ pàdé. You need to change your ways. Honestly. You don't need to be sorry. This will be the last time you will hurt me. I swear.
Ọ̀dọ́ ẹsẹ̀ wáyọ̀.
Okay. Ah, Lawrence.
Yes.
Afa, kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbà.
Wá súnmọ́ bí, kí ló ṣẹlẹ̀? Sórí, bàbá mi get tipper iyẹ̀pẹ̀ méjì and then 2 tons òkúta náà. Àwọn foundation yẹn máa rìnrìn tí mo kó síbẹ̀. So ẹ máa wo, a máa ṣe mí. Then bá mi pè kan supplier ẹ̀ kó kó àwọn òkúta yẹn wá.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Okay.
Mi ò mọ̀ bóyá ẹ ṣe mistake ni àbí nǹkan kan tí ń ṣẹlẹ̀ níbì kan, because gbogbo nǹkan yìí ẹ ti sọ fún mi tẹ́lẹ̀. I think something is wrong somewhere. Ẹ ní ká tún wó foundation tàti.
Ah, ṣé nǹkan tí mo sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Mo kú, mo kú. Oh, it's just a mix up, má bínú sí mi. Oh. Ah, in fact, sorry.
But ọ̀gá, màá try láti advise yín pé bóyá kẹ́ ní break 2 days so that ẹ máa fi lè seek fún help because.
Sorry, you're actually very correct.
Actually, I'm getting help like this.
Ẹ need ẹ, sir.
But ó kàn jẹ́ ó máa take time kí n tó lè padà sí position, but what will happen is nǹkan tó sọ yẹn náà ni màá ṣe. I will just take few days off.
All right, sir.
Then maybe partner mi tó bá dé, you can work with.
No problem, Sir.
with him.
Màá take care of everything, sir.
So wàá bá Akíntọ́lá ṣiṣẹ́.
All right.
So no problem, just take the lead.
All right, sir.
So sọ fún un kó okay, ó ṣe.
Yàrá mélòó lẹ fẹ́, sir?
Ẹ fún mi ní yàrá mẹ́ta fẹ́yàn mẹ́ta.
Oh, okay, sir. We have the best of rooms here, sir. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi sìn, sir. Ẹ jọ̀ọ́, ẹ wá fill details tí. And okay. And why, ẹ jọ̀ọ́, àwọn guest méjì tó kù ńkọ́, sir, so that àwọn náà á lè fill the form tiwọn náà.
Àwọn guest méjì wo ló kù? Èmi nìkan ni mo wá gba room bí, èmi nìkan mo fẹ́ lodge.
Sorry, sir. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ fẹ́ sùn yàrá mẹ́tẹ̀ẹ̀ta ni, sir?
Yàrá mẹ́ta báwo? Room kan ni mo béèrè náà.
Ah, ẹ ní pé kí n fún yín ní yàrá mẹ́ta fún èèyàn mẹ́ta.
Oh, ṣé ohun tí mo sọ nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Nǹkan tí mò ń sọ ni pé ẹ fún mi ní yàrá kan fọjọ́ 3.
Oh, ó ti yé mi sìn. Kò sí problem. We have the best of rooms for you here, sir. But nǹkan ẹ wá fill àwọn details yìí. While doing that, mo máa need the identity card yín náà, sir. So that I can make a photocopy and màá attach a receipt yín náà mọ́.
Okay.
Màá fún yín ní original nínú room yín, sir. Ṣó ti yín, sir? All right, thank you very much, sir. So please kindly do that, sir.
And manager, ẹ má bínú ẹ̀kọ́ yẹn. So just a mistake.
Yes, sir. Customer wa lẹ jẹ́. We are all humans and we are prone to mistakes. Kò jẹ́ nǹkan kan, sir. We are here to serve you better at Rocklaf International Hotels.
Mistake, you see. Kò lè yé yín ṣá.
Okay, very good. Okay, máa mú yín lọ sí room yín sìn, sir. So that I can.
Tiwa, oyún tó ní kí màá ṣàrùn. Ṣé a fẹ́ sọ pé o ò tí ì tó lóyún ni? Tí ò bá ń ṣọ̀rọ̀ ọkọ náà tí ó tètè dé. Ah, ah, ṣé mo tó ẹ tí mo ti bẹ̀rẹ̀ sí ní bímọ ni? You don't understand. You don't have to feel bad. This is your own child. Your own joy. Wọ́n ní nǹkan ẹni pé méjì kínú bíyàn. So mo ò lè máa bọ́ lé ayé kí iye máa feel bad torí pé èèyàn kan sọ pé bóyá ẹ òun ò fẹ́, òun ò ṣe kinní kan, ẹ kó fi sílẹ̀. I am here. Sórí nǹkan tó bad jù láyé, òun ni kéèyàn gbóyún sínú kó má tiẹ̀ lè rẹ́ni bá tọ́ rárá. But that is not the case here. I can, in fact, kí wọ́n kàn máa sùn gan, mo lè má bẹ́ẹ̀ gbóyún yẹn dání. Ìyẹn tún kọ́. So you see, you don't have anything to fear. Tabarẹ́ni tó lóun ò gbóyún oríire òun kò ṣoríire ni, àwa máa gbọmọ. Ta ló mọ sọ́mọ tó ń bọ̀ ní ayé làwa máa dá dúró? Láíláí, láíláí. No, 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 no. Forget. Bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn.
My situation is so, I don't know.
Ohun tọ́lọ́run fẹ́ ni, ohun tọ́lọ́run fẹ́ ni. Ẹ a ṣe yóò wù bí Elédùmarè. You don't know God o.
Akíntọ́lá.
Adétọ́lá.
Mo ti dáríjì ẹ́ torí kò sí bá ṣe máa ṣe bolo tí kò ní rúgbẹ́. Tí má tiẹ̀ wá ní mi ò ní dáríjì ẹ́. Mo ń láti ro ọjọ́ kan ṣoṣo tó jẹ́ pé mi ò ní options. Ìwọ yìí nìkan náà ló kù fún mi.
Akíntọ́lá, wàhálà ti wà o. Wàhálà ti wà, wàhálà ti wà, wàhálà ti wà, wàhálà ti wà, wàhálà ti wà. Wọ́n pè mí sí ọ̀nà tí rush mọ́ mi lọ sí hospital. Ìgbà tí màá débẹ̀, doctor sọ pé ó ní ìdẹ̀jẹ̀ urgently báyìí báyìí báyìí.
Wọ́n ní ìdẹ̀jẹ̀.
Ẹni tó máa donate là wá báyìí.
Ẹ òun wẹ̀ tó máa donate ẹ̀jẹ̀. Kí ló dé èmi kọ́? O positive ni mi, I'm a universal donor. So kí ló wá sọ pé òun wáyàn kiri fún?
Wàá donate ẹ̀jẹ̀ fún mọ́mì mi.
Ah, come on fit. So ṣé ó ṣe láti máa rò yẹn ni? Yẹn ló wá ló ń panic fún.
Honestly, ó sú mi ni.
Ah, oh, kí ló ṣẹlẹ̀? Ṣebí what about your exam?
Ah, exam pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, ògbẹ́ exam ti sẹ́gbẹ́ kan, life mọ́mì ló wà important.
Ṣé kò ipò ti late báyìí? You are supposed to do your exam.
Ìmí àwa ó lọ jàre.
Ó máa ṣe kí ni?
Ìmí àwa ọ̀rọ̀ délé ló wà important.
Adétọ́lá, you can't do that. This is your final exam. Ó dẹ̀ mọ̀ pé if you should finish up well, which I know you're going to finish up well, scholarship is waiting for you. Ó wá fẹ́ lose ẹ̀. Please, just do your best.
Gbọ́kàn kúrò ní tó ń ṣẹlẹ̀. Do the exam, come out with flying colours, get your scholarship. Hospital wo ni mummy wà?
St. Louis náà máa ń lò yẹn náà ni.
Good. Èmi máa lọ sìn. I will go and stay with mom. I will donate the blood. Máa dúró tí wọ́n. Nǹkan tó yẹ kó ṣe, I will do it. I will do everything you are. Nǹkan tó rò pé o lè ṣe, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. I will do it.
Wàá donate ẹ̀jẹ̀ fún mọ́mì.
I will.
Pàdé mi èèyàn ní ọ wá.
So, mo ti dáríjì ẹ́, ó ti tán náà.
Ó ṣe gan.
Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní. Ó rújú.
Ó ṣe gan.
Ó jòyè lọ.
Thank you so much. Thank you.
You're welcome.
Ọ̀rọ̀ yìí rújú ni o.
Akin, mo fẹ́ béèrè honest question kan lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá sòótọ́ fún mi. Má parọ́, o ṣáà rí i pé mi ò ní issue pẹ̀lú ẹ̀ mọ́, mo ti dáríjì ẹ́. The other day, nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti wa yẹn, ṣé o kò fẹ́ ṣe touch and go ni àbò really like ọmọ yẹn gangan?
Ní tilẹ̀ tọ́lọ̀, ó yẹ kó mọ̀ pé mi ò ní fẹ́ fọwọ́ kàn nǹkan tó bá jẹ́ tiẹ̀.
Sure.
Àbí kí n ṣe nǹkan tó máa fẹ́ pa ẹ́ lára. There was never any intention láti ṣe nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn.
Okay.
Bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ and it was just spontaneous, as in it was too close to call. Kò sáyè fún wa láti ẹ̀ ti ní second thought and we were just, tí a máa bínú, mo kàn fẹ́ kó gbà mí gbọ́ ni.
The reality on ground now is ọmọ yìí ti lóyún. Má parọ́ fún mi, ṣé o like ẹ? Ṣọ́mọ tó lè fẹ́ ni? Àǹtí, mo really appreciate gbogbo nǹkan tí ẹ ṣe àti ipa tí ẹ kó lára inú ọ̀rọ̀ mi àti Tiwa. Gbogbo ìfẹ́ tẹ̀lé ní sí mi náà ní gbogbo àkókò náà mo mọ̀ lóore. Ṣùgbọ́n wọ́n á fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Ṣé rí ọba tipa wáyé láàárín o.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Akin tẹ́ ń wò yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Kò dẹ̀ ń ṣẹni tí mo kàn lè yẹra fún bẹ́ẹ̀ náà kí èmi fúnra mi má filẹ̀. So ibi tí a dẹ̀ bá ọ̀rẹ́ wa dé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òun ló ní oyún inú tiwa. Mo wá fẹ́ kí ẹ fi yọ̀ǹda sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo ti yọ̀ǹda láti inú ọkàn mi pé kí Tiwa àti Akin kí wọ́n fẹ́ra wọn.
Mi ò gbọ́.
Láti ìsàlẹ̀ ọkàn mi, mo yọ̀ǹda kí Tiwa àti Akin kan fẹ́ra wọn.
Ọmọ yìí á máa padà dáa fún ẹ. Ah, tó bá bá ẹ kò ní pa ẹ o.
Àmín mà.
Orí ẹ ò mà ní burú.
Àmín mà.
Ẹ̀ṣẹ̀dá ò mà ní gbàbọ̀dé. Ah, o ò lè mọ ohun tó ṣe fún mi. Sórí ọ̀rọ̀ tó sọ yìí ṣe ló dàbí ìgbà tá a bá sọ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì fúnra rẹ̀ dẹ̀ lálẹ́ wù láti bẹ̀. Tó bá mọ bọ́rọ̀ yìí ṣe ti rú mi lójú sí láyé mi. As in, mo ti rò pé báwo ni mo ṣe fẹ́ pákí, báwo ni mo ṣe fẹ́ pè ẹ́, táàrin yín ò ní bàjẹ́. Ó dá, báwo ni mo ṣe fẹ́ sọ fábúrò mi pé tó, nígbà tó jẹ́ pé Adétọ́lá ló fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, now ó ti wá lóyún fún Akíntọ́lá. Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé mo fẹ́ ní pé kó o ṣẹ́yún ni? Àbí mo fẹ́ ní kó o pọmọ nú ẹ̀? So gbogbo ẹ̀ wá di ìrújú. Mi ò mọ bí mo ṣe fẹ́ pè ẹ́, èmi ò mọ bí mo ṣe fẹ́ pákín, mi ò mọ bí mo ṣe fẹ́ pàbúrò mi jókòó. Ọ̀rọ̀ ayé ti tèmi náà ẹ̀ ti wá ń jẹ́ kó gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó rújú papọ̀. Àmọ́ ńgbà tó wá sọ yìí, ṣe ló dàbí ìgbà tó jẹ́ wípé o kàn tí ẹ fọ̀nà tí mi ò mọ̀ wọ́n mi. Ìṣẹ̀dá ò ní burú o. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan wípé bá a ṣe pàdàyé rí la rí. Bẹ́ẹ̀ ni, ta ló mọ̀la? Bó lóun ṣe fẹ́ kí gbogbo ẹ̀ rí náà lórí yìí. Nígbà míì tí ó bá dàrú, Kò kí ń ní títò. Wọ́n ní why fix it when it is not broken? Ẹ nígbà tó broken náà lọ́lọ́run jẹ́ ká rójú tu ẹ̀. Ó wá dàbí àdìtú ńlá. Ọlọ́run dẹ̀ wá lò ẹ̀. Ah, orí ẹ̀ ò ní burú. Ṣé wá ní nítorí ìdí èyí, látinú ẹ̀dọ̀ àti ẹ̀dọ̀ kí n tèmi fúnra mi, mo wá ń sọ fún ẹ wípé ní agbára Ọlọ́run, ìyàwó alálùbáríkà lọ́lọ́run á bá mi fún ẹ. Ṣé o rí egungun ìhà ẹ báyìí, Ọlọ́run á bá mi yọ báyìí, á dẹ̀ fi ṣe ìyàwó fún ẹ.
Ah, aunty, àdúrà yín ti gbà already.
Ẹ jẹ́ kí n máa gbà lọ, jẹ́ kí n máa gbà, èmi náà fẹ́ kó, mo fẹ́ kínú ẹ dùn kalẹ̀.
Àdúrà yín ti gbà nítorí pé egungun ìhà mi, ẹni bí ọkàn mi, Ọlọ́run ti ṣe already bá ṣe ń sọ̀rọ̀. Kódà ó wà ń sàlẹ̀ gan, àjọ ń jáde ni mo ní kó dúró dè mí kí mi sáré yọjú sí yín. Even though màá pè kó wá bá wa ń sìn. Tókẹ́, máa bọ̀ lókè báyìí, máa bọ̀. Ẹ kọ́ direct ẹ̀. Okay.
Akínkù jókòó. Ẹ tiwa. Ìwọ ṣáà o ti rí pọ́lọ́run ti bá wa yanjú ẹ̀ báyìí. Kò sí láì lo mọ́. Tókẹ́, what a coincidence. My darling, how are you?
Fine.
How have you been?
Work.
Ojú tó ní ẹ tó jọ́ mẹ́ta o. Ẹ ṣáà kárí gbogbo wàhálà tẹ kó mi sí. Ṣé ti rí?
Ọ̀rẹ́.
Òun la yanjú díẹ̀díẹ̀ lẹ́yìn sìn. Ọlọ́run ṣe ń ṣe jẹ́ kí n máa rójútu ẹ̀ báyìí ni. Mo ń yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó lọ́lọ́run ní kí wọ́n náà wọlé.
Ah, Tókẹ́, ṣé o mọ Tiwa rí ni?
Ah, Tókẹ́ ọ̀rẹ́ ẹ̀ dáadáa ni.
Tókẹ́ tẹ̀ ń wo ìyàwó mi ni. Ìyàwó mi tí mò ń sọ fún yín pọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ pèsè egungun ìhà mi, òun ló jókòó yìí. Ìyàwó mi lè Tókẹ́.
Ẹ ní sùúrù o, ó tún ti wá ń padà rújú báyìí o. Ẹ ó tún ti dàrú mímí lójú báyìí. Ó ti rújú tán pátápátá báyìí, mi wàá mọ ibi tó Tókẹ́ tiẹ̀. Báwo ni Tókẹ́ tiẹ̀ ṣe jẹ́ tó fi wá mọ́ra?
Àǹtí, ṣe rí Tókẹ́.
Ọ̀rọ̀ yìí rújú ni o. Ọ̀rújú o. Ọjọ́ yẹn lọ.
We are done for now.
Àgbámọ̀ lórúnkún ojú ṣẹ́jẹ̀ ẹ ò rí ìfẹ́ o. A máa nílẹ̀. Baby girl, you were meant for me.
Can I have this for you, please?
Ọ̀dọ́ ẹsẹ̀ wáyọ̀ kúkú ní o. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ lójoojúmọ́. Ọlọ́run jọ bá mi jọ ṣiṣẹ́.
Sorry, ma, can I take my leave? Sure. You're free to go. Mr. Adetola, kí ló ṣẹlẹ̀? BP ti high jù náà.
Ṣẹ̀rí doctor, mi ò ní malaria. Kódà orí ò fọ́ mi, ẹ̀dùn ò dẹ̀ dùn mí. But what I'm passing through right now is sickness of passion.
Sickness of passion. Someone served you a breakfast. My bad, I'm just kidding.
Something like that, sure. Because like right now, I'm mentally drained. Psychologically, you can understand how I'm feeling right now. Kí ni ẹ̀rùn mi gan?
It's what I'm saying, right? I might have to refer you to a psychologist. I pray it doesn't get to that stage. In the meantime, you can confide in me. You can trust me with anything. I will always be here to attend to you. Okay?
Thank you for everything. I really appreciate it.
You're most welcome.
One other thing.
Okay.
Toke.
Yes?
Do you love me?
Yes, I love you.
And ṣé wàá fẹ́ mi?
Yes.
Oh.
Lóòótọ́? Ah, ṣé ìwọ ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ah, that's strange. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ogun tó ti ṣẹ́ ò ní padà gbérí mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi ṣe ń lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o, ojú ò ní tì yín o, ẹ̀yìn ìyàwó òdẹ̀ ní mẹ́ní.
Àǹtí, ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ pa ń jáde, mo kàn ní ká sáré yá mi. Àwa ti fẹ́ máa lọ báyìí. A máa tún yọjú sí i.
Ẹ ti fúnra ní ẹ kò dà kò burú, ẹ a tún máa sọ gbogbo ẹ lọ, ẹ kó má tún wá di pé a tún wá padà dojúrú. Ara ìdàlẹ́, ẹ jẹ́ kí n pẹ́sẹ̀ yín sọ̀nà.
Oh, yeah. Ọ̀rọ̀ ìfẹ́, yeah. Afẹ́fẹ́ fẹ́. Afẹ́fẹ́. Ó ń fẹ́ lẹ́lẹ́. Afẹ́fẹ́ máa ń fẹ́ o. Afẹ́fẹ́. Ìmùlẹ̀ ọ̀rẹ́ o. I taste your lips. I'm in love with you, baby. I'm in love with you, baby. Come and be my boo. Oh yeah. Ìfẹ́ o, ṣùgbọ́n orújú o. Ìrújú. Ọ̀rọ̀ yìí rújú púpọ̀ ní. Ìrújú. Orújú o. Ó jòyè lọ. Ó jòyè mi lọ. Orújú o. Ìrújú. Ọ̀rọ̀ yìí rújú ni o. Ìrújú ni o. Orújú o. Ó jòyè mi lọ. Ó jòyè mi lọ. Àgbámọ̀ lórúnkún ojú ṣẹ́jẹ̀ ẹ ò rí ìfẹ́ o. A máa bilẹ̀ bilẹ̀. Baby girl, you were meant for me. You were meant for me. Ìjì. Ọ̀dọ́ ẹsẹ̀ wa yọ kúkú ní o. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ. Ẹsẹ̀ ọ̀dọ́ yọ lójoojúmọ́. Bàbá Ọlọ́run jọ bá mi tán ṣiṣẹ́ mi o. Orújú o. Orújú o. Ìrújú. Orújú o. Ó kọjá èmi yá. Ó kọjá òye mi ni. Marabose ale, marebe alo, rebose le. Oh, orújú o. Orújú. Ó kọjá òye mi.